Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú àsìkò yìí. Ẹ jẹ́ kí n sáré gbé eléyìí sí wa létí ká tó proceed sí another section. Wọ́n bá ní kábíyèsí rán Naomi léni léni o, èní leléyìí ṣẹlẹ̀ pé kó wá, pé wọ́n fẹ́ jọ sọ àsọyépọ̀. So wọ́n ní kó pẹ́ kó jìnnà bí Naomi ó ṣe dé ààfin nìyẹn. As usual, àwọn olórí tí ń pariwo, "Kí ni eléyìí wá ṣe? Kí ni eléyìí wá ṣe? Kí ni tọ̀hún wá ṣe?" Lágbájá. Pé but kí nísìnyí o pé Naomi ti gbaná jẹ gidi gan, ó tiẹ̀ tí tó bá dé ààfin ńsìn, wọ́n ní ṣe lọkàn ẹ̀ kí, ayé ẹ ṣe digbí bíi ti kìnìún. Ayé ẹ ló ti, ah, wọ́n ti sún ọmọ yẹn kan ògiri. Ó ti wá yíjú padà ni. So gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ ló lè fi harm anybody. Ti physical ni o. Nǹkan wọ́n ní tá bá lé ni tá bá bá ni, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní bí Naomi ṣe wọ ààfin tí kábíyèsí ní kó wá, wọ́n fẹ́ sọ̀rọ̀ because wọ́n ní àti ṣe ayẹyẹ marriage wọn, ó ti ń sún mọ́lé. Any moment from now, nǹkan kíkan tí kábíyèsí bá sọ fún Naomi, Naomi tí ń gbọ́. Pẹ̀lú bó ti ṣe, wọ́n ti sún kan ògiri, kí wọ́n tún fẹ́ ṣe fún? Kí wọ́n fẹ́ ṣe fún? Wọ́n ti gbáradì. Pé bóun ṣe ń rìndìn fún wọn, ó dàbí pé wọ́n ń wò pé òun rìndìn. Ṣùgbọ́n kì í ṣe àrìndìn. Ó jọ pé àwọn ogun ọ̀run wọ́n ti wà lẹ́yìn ẹ̀ digbí. Wọ́n ti ń fún ní atọ́nà pé kó ṣe báyìí, kó ṣe báyìí. Òun ni Naomi ṣe ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní kábíyèsí ní kó wá, wọ́n ló dẹ̀ wá. Kò sí bẹ̀rù, kò sí ìbojú kankan. Wọ́n ní bó ṣe dé, àwọn olórí tí ń gbé bí wọ́n ti ń ṣe kiri. Wọ́n ní before you know it, wọ́n ní olórí o, Ashley o, Tèmítọ́pẹ́, kí ló ń ṣe ìyẹn, ìyá àgbà wọn yẹn tó wà ní ààfin, ìyá Rónkẹ́ láti ṣẹ̀. Àǹtí Rónkẹ́, bóyá olórí Rónkẹ́ náà dẹ̀ ni wọ́n ní ká má pè wọ́n lólórí torí mistake náà fi sneak sínú ààfin with force. Now, wọ́n ní wọ́n wá bá Queen Naomi níbi tó òun àti kábíyèsí tí ń sọ̀rọ̀ nínú chamber láàfin. Wọ́n ní before you know it, wọ́n ní wọ́n dé iwájú Naomi. Wọ́n bá ń bẹ̀bẹ̀, ìyá Tádé ní ká wò, kíní kan gbádákòdò, ìwọ la wá rí o. Báyìí káṣá, báyìí káwòdì o. Wọ́n ní Naomi wá wí pé, "Ah, ṣé kò sí irú ìtí gbogbo yín wá yìí? Kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n ní àwọn pé àwọn ti rò lọ rò bọ̀, pé táwọn ní ká wọn máa fa kíní yìí bẹ́ẹ̀ ní fa gbégbá ọtí, pé kò ní pay àwọn. Pé àwọn ti rò tán pé tán bá succumb, pé kò sí nǹkan táwọn fẹ́ mú jáde nínú ìjà àìnídìí tó ń bá Naomi jà. Pé therefore kí Naomi dáríji wọ́n, kí Naomi dáríji wọ́n, kí gbogbo wọn kó máa gbé ní àìléwu ní ààfin, kó máa gbé lálàáfíà. Nítorí pé gbogbo awuyewuye, gbogbo ìjà àìnítumọ̀ tó ń bá Naomi jà, pé wọ́n ní kò sí èrè ńbẹ̀. Therefore, kí Naomi fọwọ́ wọ́nú, kó dáríji wọ́n, pé kí gbogbo nǹkan lè gbé ìgbé ayé àlàáfíà because báwọn ṣe ń wo ọ̀rọ̀ yìí, ó má jẹ́ pé àwọn máa làwọn máa lose, pé torí ẹ̀ làwọn ṣe wá, pé kí Naomi. Wọ́n ní kí wọ́n kúnlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ Naomi oríṣìíríṣìí. Ara mi ìrírí. Wọ́n ní bí Naomi ṣe wá dáhùn. Ó ní ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ kúnlẹ̀. Ọ̀rọ̀ àsọyépọ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé kò sí ẹni tó ṣẹ̀ mí nínú wọn o, nínú yín o. Òun ò dẹ̀ ń ṣe ẹni ibi. Òun ò dẹ̀ ń ṣe èèyàn búburú. Òun kẹ̀dẹ̀ rí bóun ṣe wà yìí. Live and let live lọ̀rọ̀ òun nínú ayé yìí pé pàápàá jùlọ nínú ààfin yẹn, pé òun wo wájú, òun wo ẹ̀yìn, pé òun ò rí anybody tó òun fẹ́ fi bá ṣe ọ̀tá. Àwọn tó wà láàfin náà ń ṣe ọ̀tá pẹ̀lú òun. Òun ò ráyè ọ̀tá fún pẹ̀lú ẹnì kankan.
Pé ṣùgbọ́n nǹkan tóun fẹ́ ṣe, tóun fẹ́ sọ ní pé kí àwọn tó bá mọ̀ pé wọ́n ṣe òun, gbogbo àwọn tó ń plan evil pẹ̀lú òun, torí òun mọ̀ wọ́n, àfi tí èèyàn bá fi sẹ́nu kó kàn dákẹ́ ni. Pé òun mọ̀ wọ́n ṣe lójúkorojú, wọ́n ṣe lẹ́yìn, wọ́n ṣe ní baba, wọ́n ṣe ní kọ̀kọ̀, pé kò sí, òun mọ̀ wọ́n. Pé àwọn tí òun mọ̀ tó ń ṣe bí, pé kí wọ́n wá fẹnu ara wọn confess. Nǹkan táwọn ṣe léléyìí, nǹkan táwọn ṣe léléyìí. Torí náà kí Queen Naomi kó dáríjì wọ́n. Àwọn ò ní padà ṣe irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Ó ní kóun tó lè gbọ́ ẹ̀bẹ̀ ẹnikẹ́ni tí èèyàn bá wá síwájú, kó confess gbogbo nǹkan tó ń ṣe, kó confess ẹ̀ sóun. Torí òun ò ní búburú pẹ̀lú anybody, òun ò ní kùnsínú. Òun ò dẹ̀ ní kí anybody má lọ síbi tó fẹ́ lọ, mi ò dẹ̀ ní kí anybody má bọ̀. Èmi ò dẹ̀ fẹ́ pé kí ẹnikẹ́ni, èmi ò dẹ̀ sọ pé kí ẹnikẹ́ni kó bàjẹ́, kí olúkálùkù máa wà ní ipò ara ẹ̀ láti ṣe life tóun ń live nìyẹn. Pé tí wọ́n bá ti wá confess nǹkan tó ń ṣe fún òun, tóun ṣe fún òun. Ó ní ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yìí, ó ní ló fege ní o. Ṣé ẹ mọ̀ pé a ti sọ pé Naomi tó ti di kànràn, ó ti ṣetán láti face gbogbo àwọn tó ń face ẹ̀, tó ń bá jà lójúkorojú, tó ń bá jà ní spirit, tó ń bá jà ní anything. Pé ó dàbí pé Ọlọ́run tí ẹ ti fún, kì í ṣe pé ó dàbí, Ọlọ́run ti fún ní agbára, agbára àṣeyọrí, agbára olódodo tó máa ń láyà bíi ti kìnnìún. Ọlọ́run ti gbé wọ Naomi. Kí Naomi tó lè máa sọ àwọn irú ọ̀rọ̀ ńlá bẹ́ẹ̀ yẹn. Tó bá pé ti tẹ́lẹ̀, Naomi á sọ pé kò sí problem. Ọlọ́run ti sọ wípé kí a dáríjì gbogbo àwọn tó ń darí, gbogbo àwọn tó ṣẹ̀ wá. Ṣùgbọ́n síyìn, Naomi fẹ́ mọ ìtumọ̀ nǹkan tóun ṣe fún wọn tó fi ń lépa òun. Pé òun ti tó àwọn tó ṣe òun tó bá wá sọ nǹkan kan tọrọ ìdáríjì lókùnkúndùn. Ó ní gbogbo èyí tẹ́ ẹ̀ ń ṣe yẹn ti ṣe irú ẹ̀ kọjá, wọ́n ti ṣe kọjá. Kí wọ́n máa bẹ̀bẹ̀ kí gbogbo wọn lálàáfíà, kí gbogbo wọn wà ní ìrẹ́pọ̀, kí gbogbo wọn ṣe kíni. Àwọn tó ṣẹ̀ òun, wọ́n pọ̀ rẹpẹtẹ. Tó bá lè wá confess, ẹ wá confess nǹkan tí ẹ ṣe fún òun. Ẹ wá confess nǹkan tó òun ṣe fún yín. Ẹ̀hẹn, irú ìdáríjì yẹn ó máa ní ìtumọ̀. Bẹ́ẹ̀ pé kí ẹ wá síwájú òun, kí ẹ wá máa bẹ̀bẹ̀ pé kí ẹ dáríjì, kí òun dáríjì yín. Ọlọ́run ló ní ìdáríjì lọ́wọ́. So àwọn tó ṣẹ̀ òun kan wá confess ní ìdáríjì yẹn máa ṣe é ṣe. Ẹ̀yin èèyàn mi, nǹkan tí mo rí tí wọ́n ta gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì nìyẹn. Pé tí wọ́n bá lè wá dárí, wọ́n á lè wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn lójúkorojú. Nǹkan báyìí ni àwọn ti ṣe, àwọn ti ṣe, àwọn ti ṣe. Lòun lè dáríjì wọ́n o. Pé without that, òun rò pé ìdáríjì kan ń bẹ níbí kan. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa share nǹkan tá gbọ́ nìyẹn. Ẹ bá wa like ẹ, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ẹ ṣé gan. Kẹ́ dẹ̀ fi tó kù sí comment section. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Báyìí bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ fún wa pé Naomi, olódodo ti láyà bíi ti kìnnìún. Wọ́n ní every time ló máa ń wá sáàfin. Tí kábíyèsí bá pè lọ́gànjọ́ òru ń bọ̀, wọ́n lẹ́rù ò bá o. Nítorí ilé bàbá ọmọ òun ní ọ̀dọ̀ kábíyèsí. Òun ò ní bàbá mi tó ń fẹ́ fún ọmọ ẹ̀ Tádéníkáwò. So bàbá Tádéníkáwò ò dẹ̀ kọ̀ òun, kò dẹ̀ lé òun síta. So ibi tó òun mọ̀ tó jẹ́ ilé ọkọ òun níbẹ̀ yẹn, òun ò dẹ̀ lè gbé ilé ọkọ òun lẹ̀ fún ẹlòmíì láti fi tàfàlà. Ẹ ṣé jàre, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run á dúró tì wá. Ẹ bá fi gbogbo eléyìí sí comment section. Ẹ ṣé gan. Bye.